Ní tán fún yín lójijì. Mo dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin màmá mi. Lórúkọ Jésù, ẹ̀ ní sunkún ọmọ. Ẹ̀mí mímọ́ kó bá mi gbé yín ró. Mo kí yín púpọ̀ púpọ̀ nítorí pé ojú yín tún dán. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a ti ríra ti pẹ́. Inú mi sì dùn gan torí pé gbogbo wa la tún wà ní ara pípé, ojú wọ ọ̀fọ́, apá wọ ọ̀rọ̀, àdé àbẹ̀gbé, ògo ni forúkọ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin akọrin mi, lórúkọ Jésù, mi ò ní wá yín tì. Ibi gíga láyé ní ọ̀run mú yín débẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Mo kí gbogbo àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin ní orí òkè yìí. Mo gbé Ọlọ́run ga púpọ̀ torí pé Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. Mo kí yín o, ẹ kú ìdárúmọ́jú. Gbogbo wa lájèrè àdúrà. Jésù Olúwa wa. Àkòrí wàásù yìí tí wọ́n fi sínú program, wọ́n ní ẹ̀bi ẹ̀jẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀bi ẹ̀jẹ̀. Nígbà tí mo gbọ́ orí ọ̀rọ̀ yìí, mo jókòó, ẹ̀bi ẹ̀jẹ̀. Ah! Ọ̀rọ̀ tó lágbára ni. Àwọn mi kó tẹ́tí sílẹ̀ láti gbọ́ wàásù torí àwọn ọmọ kérúbù àìfẹ́ gbọ́ wàásù. Tó bá ti dàsìkò ìwàásù, fóònù láfẹ̀ẹ́ gbé lọ́wọ́ tàbí ká lọ jókòó síta. Bẹ́ẹ̀ sì ni ẹ̀bi ẹ̀jẹ̀ yẹn ń bẹ nínú ayé ẹlòmíì tó sì wà lójú kan. Ó sì màsìkò tí Ọlọ́run ó mú ẹ jáde kúrò nínú ẹ̀bi ẹ̀jẹ̀ yẹn. Ọ̀mọ̀ràn tó gbọ́ tó fi jáde kúrò nínú ogun yẹn. Ẹ̀bi ẹ̀jẹ̀. Kí là ń pè ní ẹ̀bi ẹ̀jẹ̀? Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, kí là ń pè ní ẹ̀bi ẹ̀jẹ̀? Ẹ dáhùn. Mi ò rẹ́ni tó lè sọ fún mi.